A rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Ẹ ṣe gan sir. Ó ṣẹlẹ̀ pé mo
Àmúmọ̀dí mẹ́ta. Ẹ farabalẹ̀.
Mo gbọ́ story kan sir.
Ẹ farabalẹ̀.
So it's all about my story. Èkó ni mo gbé. So ó jẹ́ pé àwọn tí mo gbé lọ́dọ̀ wọn, wọ́n sọ pé wọ́n send mi wá láti Lebanon as at a year and 3 months.
Ọmọ ọdún 1 àtoṣù 3.
Yes, that was Láti Lebanon.
Ẹni wọ́n ní wọ́n send yín wá láti Lebanon. Ẹ̀yin àti ta lẹ́jọ́ dé?
I don't know, I can't say. So ibẹ̀ mo gbé tí mo ti parí primary
Wọ́n lẹ lo ọjọ́ mélòó ní airport?
Wọ́n ní mo lò 3 days ní airport.
Tán dá yín gbélẹ̀?
Yes sir.
Ọmọ oṣù 3.
Ẹ̀bẹ̀ ọdún 1.
Ọdún 1 àtoṣù 3.
Yes sir. So wọ́n wá so bí mo ṣe gbọ́ story yẹn ṣá, so at the end of the day, ó ṣàwá tó time kan, wọ́n máa ń sọ pé kí n wọ́n ìgbà yẹn wọ́n ń lo Nitel, so wọ́n máa ń sọ pé kí n wá, pé wọ́n fẹ́ gbé mummy mi fẹ́ bá mi sọ̀rọ̀. Well, I was young, I don't know what, so I used to go and pick the call. Then àwọn tó wà ń bẹ̀ tó jẹ́ bí landlord ní number 38 Holly Street n'Èkó, wọ́n máa sọ fún mi tó jẹ́ landlord pé kí n gbé call, kí n sọ fún mummy mi pé kán wá mú mi, pé the way tó ṣe ń maltreat mi, ṣe mo like ẹ bẹ́ẹ̀. But I was young, I don't know what to say because I have fear in me. Àwọn tó brought me up, the sister to the person that sent me down to Nigeria, she's so ẹ mọ̀ ọ̀kan yẹn, wọ́n burú sí mi gan. So at the end of the day, I have to, ó ní ọdún kan tí mo parí primary school ṣá, mo ṣáà lọ sí ìlú wa. The way they said that is my father that sent me down to Nigeria, so mo need láti, mo yẹ débẹ̀, mo kàn rí grandpa. So mo sọ fún grandpa pé, ah, mi ní lè padà lọ pẹ̀lú àwọn people yìí because the way wọ́n treat me is bad. So grandpa admit. Grandpa wa sọ fún mi pé then pé at the end of the day, pé ìgbà tó send mi wá sí Nigeria náà, wọ́n sọ pé kí n lọ school. So wọ́n kàn ní kí n lọ sí, kí n tí n bá ti dé, kí wọ́n tí n bá ti parí primary school, kí n máa bọ̀, kí wọ́n máa bá àwọn lọ sóko. I was shocked, I don't know what to say. So later mo lọ secondary school mbẹ. Àti mo dé JS 3 as at 2005, wọ́n sọ pé daddy mi wá láti UK. So I went there to meet him at Ilorin. So when I get there, I just saw him, I greeted him for me ₦800 then. So I went back. 2006 again, the wife, which is she's an Indian woman, she's from Sri Lanka, she's Desi. So ìgbà tí ìyẹn dé, ìyẹn náà asked for me to see me. So when I get there, at the same Ilorin, I followed her to Kano. So when I get there, she was so nice, and all of a sudden wọ́n mú mi lọ sí kìnìún, wọ́n ṣe passport for me. Later on, she has to tell me to go back to the state, to Osun State. So when I get back, I don't know, the following year, so she asked for me again. So I went there, but the way she was treating me then was bad, to the extent wọ́n mú mi lọ sí secondary school kan, Emphatic. Ìgbà tí mo débẹ̀, wọ́n san owó school bóyá bíi time kan, bóyá bíi SS2 mo wà. So at the end of the day, wọ́n san owó school yẹn mọ́. I have to stop as at then. So later, ìgbà tí mo rí bó ṣe maltreat me and all of these things, I have to go to the this human rights, because I used to go to one church like that, Redeem me. So ní Kano yẹn náà. So mo ṣe wá ń lọ sí church yẹn, mo jẹ́ èèyàn kan tó wà jovial, mo máa ń jó, mo máa ń kọrin. So at the end of the day, tó ṣe rí tí mo ṣe máa ń ṣe nínú church ní ẹnjọ́ mẹ́ta kan, so ẹnìkan tó wá jẹ́ bóyá bíi òun náà ṣiṣẹ́ ní human rights yẹn wá pè mí pé kí ló ṣẹlẹ̀. Mo explain all of these things I am facing. So at the end of the day, he asked me to go to the woman affairs. So wọ́n lọ gbé woman yẹn.
Ìyẹn woman tó wá láti tó jẹ́ ìyàwó bàbá yín ní UK.
Yes,
Wọ́n sá arrest ìyàwó bàbá yín.
Yes sir. So ìgbà tí wọ́n gbé wọn débẹ̀, wọ́n béèrè àwọn questions kọ̀ọ̀kan lọ́wọ́ wọn ní human rights yẹn. So ìgbà tó wọ́n béèrè lọ́wọ́ wọn, wọ́n ṣáà dáhùn bákanbákan pé àwọn kan help me ní from Lebanon tó send me wá sí Nigeria, this, that, that, my mother is from Liberia. So wọn kò clear sí àwọn people yẹn. So the next day, wọ́n ní kó padà wá, wọ́n release wọn lálẹ́ ní ìjọ yẹn. So when she left the next day, I did not think she did not come. Ó dà pé bóyá lọ́ọ̀yà kan àbí ẹnìkan ṣáà ló wá tó wá represent wọn. The third day, she ran out of the country, saying àwọn ní exam ní UK. That was how she left. 2019, she came back. So wọ́n ní àwọn àbúrò wọn, wọ́n ṣàpè mí pé kí n wá, pé kí ló ń ṣẹlẹ̀, the way tí daddy ẹ̀ fi ń ṣe nǹkan báyìí. Ẹ mọ̀, to me, I think he's my dad. So with the way people used to say, tí n bá lọ sílùú wa nísìnyí, wọ́n máa sọ pé daddy ẹ̀ ń kọ́, the way tó ṣe máa ń béèrè pé gbogbo wọn náà mọ̀ bí mo ṣe dé Nàìjíríà, so they don't think maybe he's not my father. So in essence, wọ́n wá ní kí èmi àti wife mi wá pẹ̀lú àwọn ọmọ mi. So àwa dé Ọ̀ṣun State, a rí wọn, so a kí wọn.
But he didn't respond to me, that he disowned me, that I arrested his wife, Mrs. Daisy. That so kini yẹn ó rí bákan bákan because ọ̀n gbọ́ side story tèmi. And then I remember when I was in Kano, tí n bá fẹjọ́ sùn wọ́n pé, "Ah, nǹkan báyìí mo ń pass through," wọ́n á pè woman yẹn padà. Tó bá ti wá pè, the way tó ṣe máa treat mi nínú ilé, ó máa bad gan. Alájí, mo máa ń fi ìgbín àti okra, wọ́n máa ní kí n gé, wọ́n á fi ata sí, kò sí epo, máa fi jẹ gàrí, máa fi jẹ mọ́ bó ṣe máa yọ̀ tó, kò sí alum tí máa fi fọ̀. That is part of how she maltreated me.
Ìgbín tútù?
Ìgbín, yes. Wọ́n á ní kí n lọ sa ìgbín, àwọn ìgbín èsì yẹn.
Tí wọ́n máa sè é?
Èmi náà máa sè á ní kí n sè é, á wá ní kí n ra ilá. Ẹ wò bó ṣe máa draw tó tí máa fi ń jẹ oúnjẹ. Àwọn ọmọ wọn wà níbẹ̀, wọ́n wá sí Nàìjíríà, wọ́n lọ sí Samadi College School ní Kano. They pay so much money on them, but that's by the way. But what I want in essence is this, Alhaji: I want to know my mom. Mr. Adelowo is depriving me of knowing my mom. That is why I brought this matter down here.
The man Referred to as your wife is Mr.
Yes, sir.
Adelowo? As your father Is Adelowo.
Yes, my is Adelowo. Yes, sir. John Adelowo. That's my wife.
Okay. Ẹ pẹ̀lẹ́. John Adelowo.
Yes, sir.
Okay.
So, ó ní time kan náà tán wá, bóyá bí 2008, tán wá ṣe òkú mummy wọn. He came and then the way he was acting, he didn't act normal to me because of what happened. So later, wọ́n pè mí sí kọ̀rọ̀ kan ọjọ́ kan, wọ́n kàn fi nǹkan kàn mí lórí. I don't know what Yeah, what it is.
It is.
So I just think maybe it's normal thing, maybe like protection or so. I don't know what the thing is. And then he just left. He didn't tell me about it. So later, when I get to, gbà tí mo kúrò níbẹ̀ yẹn ní 2009, tí mo dé Ọ̀yàn, which is Ọ̀ṣun State, gbà tí mo débẹ̀, ó ṣáà di pé mo travel from one place to another.
Mr. John Adelowo ní United Kingdom.
Yeah, Birmingham.
Ní Birmingham. Ẹ̀yin èèyàn wa ní Birmingham, ṣé ẹ mọ̀ Mr. John Adelowo ní Birmingham? Ẹ̀yin tí wa ní Birmingham, Mr. John Adelowo, fọ́tò wọn dà? Ìwọ ọmọ ìtúndé jáyé orí John Adelowo, àbí òsì fọ́tò wọn bí ni?
Ó wà mẹ́fà.
Fọ́tò dúdú ẹ.
Even wọ́n ní ambassador làwọn.
Wọ́n ní àwọn represent Nigeria ní
tó ń ṣe child trafficking.
Òye mi.
Wọ́n ní ambassador pé àwọn represent Nigeria.
Bàbá yín?
Yes, that was what he said. The day I went to the house, tí mo lọ confront àwọn people, àwọn tó brought me up.
Bàbá yín lélẹ́yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ fẹ́ rí bàbá yín?
I want to know my mom.
Mr. John.
He said he's not my father. Wọ́n wá ń tẹnu mọ́ pé kí n lọ ṣe DNA. DNA, wọ́n wá láwọn máa send sample láti UK, pé kí n lọ sí so called hospital at Lagos. Then wọ́n send 100,000 kan sí Mr. Fayemi tó brought me up.
Wọ́n ṣe máa send the sample?
Àwọn aláwọn máa send pé kí n lọ síbẹ̀, pé kí n lọ síbẹ̀, Pé kí n lọ ṣe DNA.
Ah, báwo la ṣe máa sure pé sample tí wọ́n ni wọ́n send?
So I rejected it torí mo ní mo ti kó ẹjọ́ wá sí ọ̀dọ̀ Alhaji tí wọ́n bá dẹ̀
Mr. John Adelọ́wọ̀, ẹ jọ̀ọ́, ọmọ yín fẹ́ rí yín o. Ẹ gbé fọ́tò wọn kú o. Mr. John Adelọ́wọ̀, ọmọ yín fẹ́ rí yín o. Mr. John Adelọ́wọ̀, ọmọ yín fẹ́ rí yín o. Mr. John Adelọ́wọ̀, ọmọ yín fẹ́ rí yín o. Mr. John Adelọ́wọ̀ ní Birmingham, ọmọ yín fẹ́ rí yín o. Mr. John Adelọ́wọ̀ ní Birmingham, ọmọ yín fẹ́ rí yín o. Ó fẹ́ mọ ìyá rẹ̀. Ok, ẹ̀yin kọ́ lẹ bí ẹ, à ń jẹ́ pé ẹ lájọṣepọ̀ pẹ̀lú ìyá rẹ̀ lẹ fi ń sọ̀rọ̀ DNA test. Tí wọ́n yẹ pé lóòótọ́ lẹ ní àjọṣepọ̀ pẹ̀lú ìyá rẹ̀, níbo ni ìyá rẹ̀ wá wà? Tí wọ́n yẹ pé ìkọlẹ̀ sáà bí ìyá rẹ̀, sáà mọ̀ pé òun ló ń bí, ó lóun fẹ́ mọ ìyá àwọn.
Picture mummy mi.
Ẹni tí ẹ fi hàn gẹ́gẹ́ bí ìyá rẹ̀ yìí, ń bo ló wà? Ẹ jáwọ́ fọ́tò ẹni náà. Wọ́n ní wọ́n wá jàjù sí Èkó. Tá lẹ gbé rán láti Lebanon tẹ́ ẹ fi jàjù sẹ́kọ̀ọ́ ní ọmọ ọdún 1 àti oṣù 3?
Orúkọ mi tí ọkọ rẹ̀ fi send mi ní Ali Kamara.
Ní wọ́n fi send ẹ wá?
Fi send mi wá sí Nàìjíríà.
Ok, Ali Kamara.
Yes, àwọn náà ṣe sọ ní Kenny. Grandma ló sọ mí ní Ayọ̀, àwọn náà sọ mí ní
Kí lorúkọ ìyá yìí? Ọlọ́yẹ̀ sọ ọmọ Nàìjíríà.
Ẹ Lebanese, ah, Liberia ni.
Ọmọ Liberia ni wọ́n. Kí ló pọ̀ kọ́ wọn?
Lady Kumake ẹ.
Lady Kumake. Ẹ̀yin tó bá mọ Lady Kumake.
Ẹ gbé wá sálẹ̀.
Ah, ó ti kẹ́ pa àbí?
Ẹ gbé wá sálẹ̀, ìsàlẹ̀ sà.
Lady Kumake, onu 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 onu.
Ẹ gbé wá sálẹ̀.
Lady Kumake, sẹ́yìn ní ẹgbẹ́ lọ́wọ́ òun?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá yìí gan, ọmọ kékeré ní bíbá.
Yes.
Gbà tí mo analyse
I calculate it, she was 16 years old.
She was 16 years old.
She is it 16 or 19?
She's 16.
She's 16.
16.
16 years old, yes.
When she gave birth to me.
Ah.
Ó túmọ̀ sí teenager náà ṣì wà ń gbà yẹn.
Lady Kumake ní Liberia.
No, mi mọ ibi tán wà.
And the man knows where she is because as at 2017 tí wọ́n wá sí Nàìjíríà, tá lọ bá wọn ní village, wọ́n ní mummy ẹ̀ wà ní Israel nígbà yẹn tó ń sọ fún wa. Definitely máa yẹn mọ ibi tí màmá wà, wọn kàn fẹ́ show up màmá yẹn ni.
So Mr John Adelọ́wọ́, àwọn èèyàn yóò ti máa pè yín báyìí ní Birmingham. Ẹni tí bá yín sọ̀rọ̀ látọ̀dọ̀ wa, ẹ tún lè bá wọn sọ̀rọ̀ lọ́la. Ẹ jẹ́ ká mọ bí ibi tí ìyá ọmọ yìí wà. Ẹ dẹ̀ jẹ́ kó yé ìyá ọmọ yìí pé ọmọ rẹ̀ ti gbé yín wá lága ńlá o. The next thing ni pé kó mọ ìyá rẹ̀, kó mọ ibi tí ìyá rẹ̀ wà. Ọgbọ́n òdigi àfọkùn ẹ̀ǹdẹ́.
Ẹ jọ̀ọ́ sà, mo ní nǹkan tí mo fẹ́ add, sà.
Ayé ha dẹ̀.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ send message sí ọmọ Mr. Adelowo, which is Ruth Boss and Joyce Opaleye.
They are your sisters now.
This no, the nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé I want to tell them I'm not interested in their father's property. I want to know my mother. So the nǹkan tó ń sọ ni pé bóyá torí property bàbá àwọn ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe. So I just want to send it.
Wọ́n ní ìjọba Tinubu la wà.
Wọ́n ní kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Ìjọba Tinubu, justice wà o.
So Alhaji, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí.
Dídé, ọ̀rẹ́ mi, dídé.
Yes.